Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Ìyà jẹ mí, ọba olúwa mi, mọ̀pọ̀ mọ́ mi, ọba olúwa mi, ọ̀kan láṣẹ ta ò ní ṣe mi mọ́ ọlọ́run mọ́mọ́ ìjà fẹ́ ìsàsípẹ̀kùn mọ́mọ́ ìjà fẹ́ ìsàsípẹ̀kùn. Rọ̀bìlì alámìnà ọba tó dá mi sáyé, ọba mi àìní kúrò ní ipò ọlá nígbà kan.
Èèyàn tèmi pápápá.
Má kọ́ bá ojú ọmọ mi.
Ẹ yẹ kó wá sàlẹ̀ díẹ̀.
Ẹ lè fún àwọn o, àwọn báwo. Oṣù 9 sílẹ̀, màmá o. Kò yí sí nàkàrọ̀ ṣẹ̀yẹ̀. Ṣé wọ́n ní jó?
Jẹ́ kó jọ.
Ọpẹ́ smile na what happen? Are you hungry? No, I am Ṣé o máa ń bí o? Mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o. Mọ́tò mi wá jà mí.
Kilarigbo Live TV.
Gbogbo ọlá tí wọ́n ṣe fún yẹn ni mo ṣe fún ẹ. Mo ní kó o fẹ́yàwó, mo ní kó o bímọ, mo ṣe é lọ́ba, mo ṣe é lọ́lọ́lá, mo ṣe é ládájọ́, mo tún wá dé ládé, mo ṣe é lànà bí Ọlọ́run. Mo tún wá ṣe pabambarì ọmọ tó bí, mo ní kó náà tún di ọba, mo ní kó jọ́lọ́lá, mo ní kó náà jádájọ́, mo tún wá dé ládé, mo ní kó jànà bí Ọlọ́run. Ọlá tí mi wá ṣe fẹ́nìkan lórílẹ̀ rí láyé, mo ṣe fánàbí Sùláìmán alayhi salatu wa salam. Sọ̀rọ̀ wọn túbọ̀ àbí òtọ́pẹ́. Ọlọ́run bá lọ́wọ́ onídìí kankan lọ́wọ́ ànábì Dáúdà alayhi salatu wa salam wípé ní kó sábà dúpẹ́ fún Ọlọ́run bá, nítorí pé ó kéré nínú àwọn ẹrú sí òun tó mọ irú rírì nǹkan bẹ́ẹ̀. Màmá níní ẹ mọ rírì àbẹ́ ẹ mọ rírì ẹ, ẹ mọ rírì ẹ gan. Ọlọ́run bá ní ṣe ọ̀rọ̀ wa tọ́pẹ́ àbí òtọ́pẹ́ pẹ̀lú ògbọ́n ọpẹ́ la fẹ́ dúbà. A ti dúpẹ́ tẹnu, a dúpẹ́ tara, ayí lọ sọ́tún, ayí lọ sósì, ayan náfìlà, aṣàṣìkárù, dúpẹ́ fọlọ́run ọba yìí pé ní ìtò ṣe fún wa yìí, wọ́n ṣe gbogbo èèyàn ló máa ń ṣerú ẹ̀ fún. Ìyá níní ní kí n máa sọ yìí pé ní ọ̀nà pé àwọn pọ̀ pé mo dúpẹ́ àná o, mo dúpẹ́ tèmi, mo dúpẹ́ àná o, mo dúpẹ́ tèmi, tó bá di ní tomorrow màá dúpẹ́ tọ̀la. Mo dúpẹ́ àná o, mo dúpẹ́ tèmi, mo dúpẹ́ àná o, mo dúpẹ́ tèmi, tó bá di ní tomorrow màá dúpẹ́ tọ̀la. Tó bá di ní tomorrow màá dúpẹ́ tọ̀la o. Tó bá di ní tomorrow màá dúpẹ́ tọ̀la. Alhamdulillah, alhamdulillah.
Alhamdulilayi, gbogbo èèyàn kọ́ ló ṣe mọ rírì ẹ̀. Wọ́n gbà pé nọ́mbà tàbá lóyún, tó bá tó táìmù ká bímọ ni. Kò kán lọ́run, àbí bàbá ṣe kò kán lọ́run. Ọlọ́tọ́ wá ní kẹ́ ẹ mọ oore náà. Àdìpèlé àdìpèlé oore a máa sọ̀kalẹ̀ sọ́ọ̀dẹ̀ yín. Ọlá anábùwà Muhammad, ọlá wàlá hawla wàlá quwwata illa billahi al-aliyyil.
Yeah, I'm still remember Lukman Raji, aka King of Saga, aka Ẹnu Ṣe, aka King Fadaka. Ẹ má jẹ́ ká sọ̀rọ̀ jù, ọ̀rọ̀ pọ̀, orúkọ pọ̀ lé. I'm very happy today. Torí pé nǹkan ayọ̀ ni mo ń ṣe, nǹkan oríire ni, so I'm very happy. Lágbára Ọlọ́run, ẹ̀yin tiwa, ẹ̀yin olólùfẹ́ wa, tẹ́ ń wò wá nílé lóko lókè òkun, a dúpẹ́ lọ́wọ́ yín o. Mo dẹ̀ ń fi opportunity yìí kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tẹ́ ń kí mi látòrí Instagram ní, Facebook ní, Twitter. So I'm very, very, very grateful. Ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ yín o. I'm so happy.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ọba tó dájà ìdùnnú fún wa sínú ilé Alhaji wa Lukman Raji. Ọlọ́run fún wọn ní oore ọmọ. Àwọn Yorùbá wọ́n níbi tó oore mọ sí là ń pè lọ́mọ. Tọ́lọ́run bá wá fún ni lóore ọmọ. Al-Qur'an ó sọ̀rọ̀ nípa falsafa nípa ọmọ, the philosophy behind ọmọ gangan, Al-Qur'an sọ̀rọ̀ nípa ẹ̀. Àwọn àyà mẹ́ta kan wà tọ́lọ̀ fi sọ̀rọ̀ ọmọ tó jẹ́ sí pé ní gbogbo ẹni tó bá láròjinlẹ̀, tó bá wo àyà mẹ́tẹ̀ẹ̀ta yìí, ẹ̀rù Ọlọ́run ó bà á, torí pé ní Ọlọ́run ó fún ọmọ lórúkọ, ó tún wá fún lápèjẹ. Ọlọ́run bá àlejò Ọlọ́run Suratul Kahf, Ọlọ́run ní innama, Ọlọ́run ní al-malu wal-banun zinatul hayati dunya. Ọlọ́run ní ẹ̀yin èèyàn, ẹ̀ rówó, ká ní wealth, ká lọ́lá, wal-banun, ká tún wá bímọ. Ọlọ́run ní ẹ̀ṣọ́ ayé ni mo ṣe fẹ́ yèèyàn o. Tó ń túmọ̀ sí pé gbogbo èèyàn bó tilẹ̀ wù kó wà, Ọlọ́run á máa fún lọ́mọ. Ọlọ́run lè fún yàn lówó, yóò fi ṣẹ̀ṣọ́ fún. Ọlọ́run lè fún lọ́mọ, yóò fi ṣẹ̀ṣọ́ fún. Ẹ rí bàbá mi, ẹ rí ìyá mi, kò ní ní nǹkan, kò ní jẹ́ nǹkan, ayé ò ní mọ̀. Ọlọ́run wàá fún lọ́mọ tí ó wàá sọ ọ́ di ẹni tí gbogbo ayé mọ̀. Torí pé ní ọmọ ni ó wàá gbé, yóò sọ ọ́ dé èèyàn. Ó wà ní ẹ mọ̀ ìyá yẹn ni ìyá alágbájá ni, èèyàn kẹ́kọ̀ọ́ ò mọ̀ látàná. Gbọ́dọ̀ ńgbà tó ti bímọ, tọ́lọ́run sọ ọmọ yẹn dẹ̀ sọ fún ọmọ yẹn, sọ ọ́ di ológun ńlá. Ọlọ́run tún wá wò dàkejì nínú Suratul Anfal. Ọlọ́run ní wa'lamu annama amwalukum wa auladukum fitna. Ọlọ́run ní ẹ lọ mọ̀, tẹ́ ẹ bá mọ̀, èmi tí mo fi ọmọ fún yín lẹ́ṣọ̀ọ́, ẹ wá gbọ́ dàkejì ọmọ. Ọlọ́run ní dàkejì ọmọ ni pé ọmọ yín, owó yín tẹ̀ ń sáré kiri pé ẹ fẹ́ kó jọ, àtọmọ tẹ̀ ń bí, Ọlọ́run ní fìtínà ni o, àdánwò ni o. Ọba tó pè é lẹ́ṣọ̀ọ́ fún wa lókè, ó tún wá pè é fún wa ládánwò. Ṣùgbọ́n lòun wá mú àwọn nǹkan kan tó fi yanjú ẹ̀. Gbogbo ẹni tọ́lọ́run bá fọmọ ṣe zina fún, tí ò bá mọ̀ ọ́n mánéèjì, ọmọ yẹn lè dọ̀tẹ́. Gbogbo ẹni tọ́lọ́run bá fọmọ ṣàdánwò fún, tí ò bá mọ àdánwò yẹn mánéèjì, ọmọ yẹn náà lè ṣe kí ni o, ó lè dọ̀tẹ́. Torí pé ní fìtínà oríṣiríṣi ọ̀nà ní mọ́ ń gbà wá. Ìyẹn lè bímọ, ọmọ kí gbogbo àwọn ọmọ tó bí kí wọ́n kú kó tó kú, kó tó jáde láyé, fìtínà nù. Èèyàn lè bímọ kó jásí pé nínú àwọn ọmọ yóò mọ dàá láàmú, fìtínà nù. Ọ̀nà tí fìtínà ń gbà wá ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ṣùgbọ́n fìtínà yìí kò sí bọ́lọ́hun ò ṣe lè gbé wá nú ọmọ.
Ẹlẹ́ẹ̀kẹta, áyà ẹlẹ́ẹ̀kẹta tọ́lọ́run wá fi ń yanjú ẹ̀ díẹ̀díẹ̀, òun ni pé tá a bá ti rí zina, ọmọ tá a ṣe lẹ́ṣọ̀ọ́ fún ẹni, tá a bá rí mánéèjì, ó lè dọ̀tá ẹni. Ọmọ tó jẹ́ fìtínà, tá a bá mánéèjì ẹ̀ dáadáa, ó lè mọ́ di ọ̀tá ẹni. Ẹ̀gbọ́n yé dáadáa o. Ọmọ tá a bí ó jọ̀ṣọ̀ ni fún wa, ó lówó, ó lọ́lá, ó lókìkí, wọ́n ń pè é mọ́ wa pé bàbá alágbájá ni, yóò sì dọ̀tá rẹ̀ nítorí pé àrí mánéèjì. Ọmọ tó jẹ́ fìtínà kò ní agbìyànjú, anáwó lé lórí, aṣe gbogbo ẹ̀, tá a bá wá tó wá mánéèjì ẹ̀ dáadáa, yóò kàn máa jẹ́ bànújẹ́ ni fún ẹni ni, kò ní dọ̀tá ẹni. Ẹ ti rí ibi tí mò ń lọ. Ọlọ́run sọ pé ní inna min ya ayyuhal ladhina amanu ní suratu Tagabun, inna min azwajikum wa awladikum aduwwan lakum fahdharuhum. Ọlọ́run ní ó ń bẹ nínú Ọlọ́run sọ, wọ́n ṣe gbogbo wọn, nínú àwọn ìyàwó tẹ̀ ń fẹ́ àti nínú àwọn ọmọ tẹ̀ ń bí, wọ́n dọ̀tá yín o. Ọkùnrin tí ò bá gbọ́n ni ò ní rọ̀ fóbìnrin o. Yóò wò pé èmi ní bá délé, èmi ní kinní kan, obìnrin tó lè dà ọ́ lágbo ná, tí ó sọ àlámọ̀ rí ọ̀rọ̀ rẹ, tí ó yí padà.
Ọláìdé Ọlábánjí lórúkọ mi tí gbogbo àwọn yẹn mọ̀ sí Laiban. Mo ń fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí oore tí Ọlọ́run ṣe fún Muhammadu Lukman Raji, ọkọ Bukky Raji, tí Ọlọ́run fi ọmọ tuntun ọkùnrin jòjòló tó fi ta wọ́n lọ́rẹ. Ọlọ́run á bá wọn dá ọmọ náà sí, Ọlọ́run á wo ọmọ náà. Oore àánú wọn á rí gbà látara ọmọ tí wọ́n bí. Àwọn ẹni tọ́lọ́run tí wàá fún wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, Ọlọ́run á bá ṣe oore, àlékún oore lọ́pọ̀lọpọ̀ fún wọn. Á jẹ́ kí àyípadà rere kó dé bá gbogbo wa. Àwa náà tá a wá síbi ìkómọ náà, Ọlọ́run á bá dá àwọn ọmọ tiwa náà sí lágbára Ọlọ́run. Aburú kéré tóbi kò ní ṣẹlẹ̀ sẹ́nì kọ̀ọ̀kan wa. Mo tún fi àsìkò yìí dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tọ́lọ́run Ọlọ́run ọba tó ṣe oore ọmọ làǹtìlanti fáwọn ọkọ àtìyàwó yìí. Ọlọ́run á bá dá ọmọ yẹn sí, á wò wọ́n dàgbà, aburú kéré tóbi kò ní ṣẹlẹ̀ sí wọn. Àwa náà tá a wá síbi ìkómọ náà, aburú ò ní ṣẹlẹ̀ sí wa. Láyọ̀ la dé bíbáyìí, láyọ̀ náà la máa padà sí.
Wàsàádàtú hàdírìnà, ó ní ọmọ wọ́n àmọ́lù mùsàkùbálìnà, ó lọ́mọ òun ni àhàlámù mọ̀dínà, àlátà ńlá lánàá ìjọ tá a bá ìbímọ, mo sì fẹ́ kọ́mọ mi ó rí báyìí. Jẹun fún ńlá lánàá à ń dream, á kò fẹ́ kọ́mọ mi ó dà báyìí, á kò fẹ́ kó rí báyìí, àlá tàná lọ́mọ. Wàsàádàtú hàdírìnà, ìjọ tá a bá bí bá a ti bí ọmọ yìí kalẹ̀ yìí, tẹ́ ẹ bá wọnú yẹ, inú ẹ̀ ń dùn, tẹ́ ẹ wọnú bàbá ẹ̀, inú ẹ̀ ń dùn, àwọn ẹbí, àwọn ọ̀rẹ́, inú wa náà mọ̀ ṣe kí ni oríire tèmi lọ́mọ. Wọ́n àmọ́lù mùsàkìbálìnà, óògùn ọ̀la wa lọ́mọ. Ẹ wo ọmọ mi níṣẹ́, èmi ò dá Amẹ́ríkà o, ṣùgbọ́n mo ní tàmọ́ péjọ kan ó ṣeé ṣe kọ́mọ mi ó mú dá Amẹ́ríkà. Ẹ ti di hóòpù nù. Ọmọ mi ó ṣeé ṣe kó jẹ pírẹsidẹ́ǹtì, hóòpù nù. Ọmọ mi ó ṣeé ṣe kó di báyìí, kó di báyìí, hóòpù nìyẹn. Ìtàkùn ní hóòpù ọmọ nìyẹn. Ṣùgbọ́n ọ̀nà owó wa lọmọ lè fi di gbogbo nǹkan fẹ́ dà yìí, tí òfin ní di fìtínà, tí òfin ní dọ̀tá. Ọ̀nà wo ni ọ̀nà tá a lè gbà? Àfa wa òun ni ká tọ̀ o. The best legacy tóbi lè fún ọmọ òun ni kó kọ́ lẹ́kọ̀ọ́, kó kọ́ lẹ́kọ̀ọ́ tayé, kó sì kọ́ nítọ̀. Kí lẹ́kọ̀ọ́ tayé? Gbogbo nǹkan kọ́ láyé, fẹ́ di ẹnjìníà, ó fẹ́ di kíní kókó di, kó wá jẹ́ ó mọ̀ nípa ọ̀rọ̀ ẹ̀sìn. Òun la fi lè jèrè ọmọ láyé ń bí àti lọ́jọ́ gbẹ̀ndẹ̀ kìyàmọ̀. Àsìkò torí àsìkò, ẹ sọ pé àwọn ọmọ tí mo bí, àwọn ọmọ tí mo bí, jẹ́ kán lè gbọ́ tèmi, ṣé wọ́n lólú ọmọ tí bá ń bẹ láyé, tí bá sì tún rọrùn, ọmọ tí ó nà yá, èyí tí ó nà dádì rẹ̀, Má má jẹ́ òyàlé gbogbo wa. Ọlọ́run kún mi lọ́wọ́ lórí ọmọ mi, ọmọ mi máa ń tí, ọmọ mi máa sùn ta, tó bá jóbìnrin kó máa rìn ní òhò, kó máa ọmọ tí mo bí kò má yàtọ̀ ọ̀gì, má ṣe wọ́n lọ́mọ àjẹjà. Ẹja tí mo wí kì í ṣe ṣáwá, kì í ṣe mọ́kẹ̀rẹ̀, kì í ṣókù Èkó, òun náà ń pè ní gbó tí wọ́n lórí. Ọmọ tí mo bí kò má má yáwèrè, má ṣe wọ́n lọ́mọ àjẹ. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillah.
Ìkómọ Lukman àti Bukky Raji wá ṣe. Ọlọ́run á bá wọn wọ ọmọ náà. Mo mọ̀rẹ́ Olúwa Abídèmí Ṣùbọ́mi sọmọ wọn, Ọlọ́run á bá wa wọ ọmọ náà, á dá sí lágbára Ọlọ́run, á ti mọ̀ bẹ̀rẹ̀, àní mọ̀ òpin ẹ̀ lágbára Ọlọ́run. Ọlọ́run á bá wa ṣe dáadáa fún wọn, ọmọ yẹn mí àgùn.
الله الرحمن الرحيم. ستر العرش مسبول علينا وعين الله ناظرة إلينا. Ẹ̀yin jàmá, ẹ bá tí ọba ti lójú òpó bí ọba ti máa wí kì í ṣeré sá. Bàbá ọmọ ní àwọn ò fún àwọn àfáà ju 30 ìṣẹ́jú lọ. Bínú wá sí wá ń dùn tó bá a ti bẹ̀rẹ̀ lákòókò tá a bẹ̀rẹ̀ yìí, àní parí rẹ̀ tá a fi kí ìṣá yìí bẹ́ẹ̀ inú sì dùn. Àmọ́ yìí wá nítorí pé ká lè tètè débi tá à ń lọ káwá ó ṣe sórí ká sì wá jáde ní ìhòòhò, wọ́n sọ̀yàn di nǹkan mi. Ìjókòó yìí, ìjókòó àlùbáríkà ni, ìjókòó dùnú ni. Alhaji wa Lukman Muhammad Raji Adébáyọ̀, mo fi tí ń jẹ́ àánú Ọlọ́run bẹ́ẹ̀ lọ́hùn fún yín, bẹ́ẹ̀ ti fẹ́ lẹ́ẹ̀ máa wà, ẹ bá ń ṣe ámìnà fún wọn. Àmọ́ ṣáájú kí n tó débi àdúrà wọn, àwọn àfáà tí mo bá ń kalẹ̀ wọ́n yẹ wá sàfáà lásán. Aṣáájú ẹ̀dá Ànábì Muhammad, Ànábì ní alikibaru alikibaru in aradita alikibara. Ànábì ní àgbà ọ̀dọ́wọ́ rẹ̀ tí wọn náà bá fẹ́ dàgbà láyé, èèyàn gbọ́dọ̀ dágbà fún. Wọ́n ti wá bá wa kí Ọlọ́run níwọ̀nba, Ọlọ́run tayọ bọ́ sí kí, àmọ́ torí àsìkò. Wọ́n bá wa ká ẹ̀dá Muhammad níwọ̀nba, Ànábì tayọ bọ́ sí kí, àmọ́ torí àsìkò. Wọ́n ti bá wa káwọn àfa àtọkọ wa lẹ́kọ̀ọ́, wọ́n sì bá wa káwọn òbí tá a ní láyé àtàwọn tó ti lọ. Gbogbo wọn bá àbá wa tí wọ́n rọ̀ hádà jírísà yìí bí wọ́n ṣe ṣàdúrà fún gbogbo wọn, ọlọ́mọṣàjẹ́ orí bẹ́ẹ̀ fún wọn. Mọ̀ wá khasatan Alhaji wa Alihimam Muhammad Taofik alayhi sakada síbẹ̀ náà ni Alhaji wa Alihimam Muhammad Taofik. Ààyè kan ilẹ̀ jókòó jókòó àgbà tẹ́gbẹ́ gbogbo ẹni tí ó bá pè yín wọ́n máa pè yín ní bàbá. Ẹ tún wá jókòó ní jókòó kan, ẹ máa jẹ́ ìjókòó, yọ máa jẹ́ ìjókòó mọ́gàjí ọ̀dọ́. Ẹ ṣe mo ṣe ń wọ̀nyí yìí, ẹ ti dàgbà, àmọ́ èyí ti dàgbà pọ̀ lóòótọ́ òkè 70 lẹ́wà, àmọ́ ń tẹ́ lò láyé kú jù báwọn lọ. Àmọ́ structure yìí pẹ̀lú bá a ti ń wò yìí, ẹ̀sìn ń bẹ lọ́dọ̀ gbogbo tí máa gbé yẹn lẹ̀ lójijì nípò ọ̀dọ́. Ọlọ́mọdé sọ̀rọ̀ sí ẹ dákun, ẹ bá ń ṣe ámìnà fún wa, ẹ bá ń ṣe ámìnà fún wa lọ́dọ̀ Ọlọ́run. Àyè pọ̀ bẹ́ẹ̀ o, tọ́lọ́run fi àwọn ẹnì kọ̀ọ̀kan tí fi ń há, àmọ́ kò sáàyè tí ń bẹ̀ nísì. Ẹ dákun, ẹ bá ń náwó sí wọn lẹ́ẹ̀kan náà, ẹ bá ń náwó sí wọn lẹ́ẹ̀kan náà. Mo ti ń jókòó tì wọ́n, mò ń gbọ́ àríhùl mísìkì, wọ́n rán àlìjẹ́nnà lọ́fíńdà tá a lò tó bá dijọ́ àlùkìyámà ní jẹ́ mísìkì. Bí lọ́fíńdà òun ti wá dáa tó, ànábì wa rẹkọmẹ́ndì òórùn ẹnu Aláwẹ̀ jùlọ fi dà ní lọ.
Orúkọ mi ni Ọmọọba Ganiyu Adio Adeniji. So ọ̀rẹ́ bíi ọmọ ìyá ni wá, and he's a very nice guy. Ó jẹ́ èèyàn kan tó jẹ́ pé kì í rẹ́ni tó fẹ́ da fún kínú bí. So gbàdájọ́ wà á mọ bí nǹkan ṣe rí, but we give thanks to Almighty Allah for today. Ìyàwó ẹ̀ náà, Àbẹ̀jẹ́, àbúrò mi ni, ọmọ mi ni. So mi ò dẹ̀ regret pé àjọ wà. Òun náà tún jẹ́ ọmọ kan tó jẹ́ pé ìlọsíwájú èèyàn ló máa ń dùnnú gan. So we give thanks to Almighty Allah for the grace of life and the opportunity tó fún wa lè ní fún ọmọ tuntun Abídèmí àjọ lórúkọ kalẹ̀ pẹ̀lú ògùn Ọlọ́run. So mo fi àsìkò yìí, mo fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ńlá tó ṣe fún ìdílé Lukman Raji. Alihamdulilayi, adúpẹ́ fọlọ́run. Oore náà wà ní dìbànújẹ́ títí láéláé o. Àsìkò tí wọ́n bímọ yìí, wọ́n á mọ̀ sí dáadáa, wọ́n á mọ̀ sí dùnú, owó, ọmọ, àlàáfíà. Thanks so much.
Sàádẹ́tul wìládà ni tá à ń pè ní sàtífíkẹ́ẹ̀tì fi ẹ̀sẹ̀ sí àyè. Tá bá ti wá fi sí bàbá ẹ dákun torí Ọlọ́run, gbogbo àwọn tí ó jẹ mọ́ mínísítà rẹ̀ yìí, ó kọ́ yín ní kẹjọ wà mẹ́, torí tó bá dijọ́ àlùkìyàmà, ẹ má bínú, kémi yín lè fa ọlá àtọlà lára àwọn bàbá yìí, ká lè jọ fà á mọ́ra wa lọ́wọ́, tínú ànábì ọmọ wa dùn pé àsáwọn tí mo fi lẹ̀ lọ́hùn àṣekò sọ́ta láàrin wọn. Bisimilahi rahman rahim. Ah, ẹ dákun, ẹ má bínú gbogbo jàmá o, torí àsìkò ní gbogbo yín mo ṣàdúrà fún látòkè délẹ̀. Ẹ dákun torí Ọlọ́run, ọjọ́ ti lọ ni. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم إنا نسألك مسألة مسكين ونبتهل إليك ابتعال مذنب الدليل وندعوك دعاء الخائف ضريري كن بنا رؤوفا رحيما يا خير المسؤولين ويا خير المؤتين. يا ربي اهدنا بالهدى وسئنا بالتقوى واغفر لنا في الآخرة والأولى. Àjọkẹ́ Ayatul Kursi yìí kólé àwòsàn kìíní kejì tá a fi sọmọ yìí ló kọ́ náà nù níjó ní odidi alukurani la fi sọ. Gbogbo àwa tá à ń bẹ́ ńlẹ̀ làwa ká alukurani náà, àmọ́ tá a bá ní ká tó máa ká odidi alukurani, ọjọ́ máa lọ sí i, àwa fẹ́ kọjọ́ lọ. Allahu la ilaha illa huwa al-hayyul qayyum la ta'khudhuhu sinatun wala nawm lahu ma fi samawati wa ma fil ardi man dha alladhi yashfa'u 'indahu illa bi'idhnihi ya'lamu ma bayna aydihim wa ma khalfahum wa la yuhituna bi shay'in min ilmihi illa bima sha'a wasi'a kursiyyuhu samawati wal ardi wa la ya'uduhu hifdhuhuma wa huwal 'aliyyul 'azim. Qul a'udhu birabbil falaq min sharri ma khalaq wa min sharri ghasiqin idha waqab wa min sharri naffathati fil 'uqad wa min sharri hasidin. Qul a'udhu birabbin nas malikin nas ilahin nas min sharril waswasil khannas alladhi yuwaswisu fi sudurin nas minal jinnati wan nas. Akumajade ọmọ ìdùnnú màá ní. Ẹ dákun, ẹ bá ń ṣe lè lábì kan fún màmá wa tí wọ́n jókòó, màmá tán jẹ́ àríjókòó jóni àti ṣàdúrà fún wọn lẹ́ẹ̀kan fáwọn òbí wa tí ń bẹ láyé, àwọn òbí wa tó lọ. Àmọ́ khasatan, ẹ bá ń ṣe lè láfi kan fún màmá. Gbogbo ìgbà tí màmá mi ọ̀ máa lò lórílẹ̀ ìpẹ̀ láyé lára gbogbo àwa tán bí tí Hájì Lukmanu jẹ́ gbọ́n wa yìí, má jẹ́ ya yóò fi ẹ̀yìn ọwọ́, má jẹ́ fi nujú lórí wa. Ẹ dákun, àbí amakọ́ bá mi ṣe amínà fún wa. لإلاف قريش إلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع. Àṣẹ láti ẹnu bàbá wa Al-Imam Muhammad Taofik tí wọ́n jẹ́ èmi ni mudiful yawm lẹ́yìn, èmi ni olùgbàlejò àgbà. Ṣé ẹ bínú pé mo pèrè àmì bẹ́ẹ̀? Èmi ni olùgbàlejò àgbà níjókòó yìí, àmọ́ ẹ̀yin ni ẹni tá a wá jẹ́ àlùbáríkà rẹ̀. Bàbá wa ní ká pé ó kọ ọmọ yìí jáde láì ní gbàrà wa lásìkò. Bákan náà, bàbá dókítọ̀ wọ́n làwọn náà tẹ̀lé wọn, àṣẹ látọ̀dọ̀ tiwọn. Bàbá wa abọ́lọ́húnjó kọ̀kọ̀, bàbá wa Abubakar Siddiq abọ́bajó kọ̀kọ̀ àti gbogbo àwọn àfáà àti bàbá mi yìí tí wọ́n jókòó, torí pé mo ti wò wọ́n, bàbá àwọn àfáà ni wọ́n jẹ́. Nígbà wọn délẹ̀ kan, wọ́n wà ń kí àwọn àbígbà tó ń kí àwọn bíwà tí wọ́n bá ọmọ ẹgbẹ́ wọn ṣeré, wọ́n wà ń káwọn àfáà bẹ́ẹ̀. Bàbá, aburú kò ní sẹ̀mí yín, ẹ̀ sí yàn yín tá a fi bẹ̀rẹ̀ àdúrà, aburú kò ní ṣe yín. Wọ́n ló kọ́ ọmọ wa yóò máa jẹ́ ọlọ́ọ̀lọ́hún àtìlẹ́yìn adé Muhammad ìforúkọrí bàbá ọmọ àtìyá ọmọ léyìí tọ́lọ́hún sọ láti sáàtì rẹ̀ lọ́hùn. Wọ́n ló kọ́ ọmọ wa yóò máa jẹ́ Abdul Azim àbí Ẹ dákun, ẹ wí, ẹ pé Abdul Azim. Ìtumọ̀ rẹ̀ ní òkè ẹ̀ lè mọ̀. Ìtumọ̀ rẹ̀ ní àbá Imam Taofik. Wọ́n ní ìtumọ̀ orúkọ yìí ní ẹrú Ọlọ́run ọba tó tóbi. Ẹ jẹ́ pé Allahu Akbar. Tẹ́ bá fẹ́ kó kọ̀ yìí dún lára rẹ̀, Alhaji wa Lukman kì í tiẹ̀ sẹ́ni tá a máa sọ̀rọ̀ fún tiẹ̀ gbọ́ dé. Àmọ́ ẹkún tó pa mí lórí ọ̀rọ̀ wọn látàsìkò yìí pẹ̀lú àlùbáríkà tí ń bẹ́ńlẹ̀ yìí, Ọlọ́run sọ dẹ̀. Mo fẹ́ kọ́lọ́hún ò fi sọ mí lẹ́nu rẹ̀ kí n pẹ́ abẹ́ bàbá àti kúnra wa náà nù, àti kúnra wa náà ni. Bóyá Ọlọ́run retí irun dúdú tiyín tẹ́ ẹ̀ fi sin lọ́hùn tó di funfun, kọ̀ wá fẹ́ kí tèmi ọ́ pélékè di funfun tí ó fi gbà á ń ló jẹ́ ọlọ́jẹ́ àtàsí yín mọ́ wa bó ti rí nù. Ọmọ yìí ń jẹ́ Abdul Azim. Ẹ dákun, ẹ bá ń wí bẹ́ẹ̀. Gbogbo abiyamọ tí ń bẹ lábẹ́ tẹ́ǹtì yìí, ẹ bá ń tẹ́wọ́ fún útúbà rẹ̀, ìyá rẹ̀ láwàá sí fún. Ọmọ yìí ń jẹ́ Abdul Azim. Mo fẹ́ pè gbogbo ẹ̀ lẹ́ẹ̀kan náà ni o. Abídèmí, ẹ máa bá ń wí Abídèmí. Mo mọ orí Olúwa Ìṣọ̀lá, Olúwa fẹ́ràn mi, bólúwa ti fẹ́, Olúwa ò ṣe nǹkan tì. Allahu Akbar. Ẹ dákun, ẹ bá ń pè Allahu Akbar. Kò sáṣẹ tì fún kọ Ọlọ́run, ẹ pé Allahu Akbar. Ọlálékan ọmọ Arájí, àdúrà tí ń ṣe fọmọ yìí, bàámi, ó mọ nǹkan márùn wáyé, márùn kò tí ì máa wúlò rẹ̀. Afaani khawasu nal khamsi hunna gayatun ni'ami yadun wa anfufamu hudhinu wa ainu kam. Márùn náà nu èmi àti yín ti jọ ní a ti mọ wúlò rẹ̀ bá a ti ń lò lọ́wọ́lọ́wọ́. Àmọ́ Abdul Azimi márààrún tiẹ̀ náà tó mú wáyé kì í má bá a ti lò gbogbo àkókò tí ọba má bá a ti lò. Ọlọ́run nítọ́kọ́ fi bẹ̀rẹ̀ pé yẹ dún ọgbà tí ọba máa gbá nǹkan mú. Dákun Ọlọ́run, má sọmọ yìí láàrọ̀ wà á ń fún ee. Ọlọ́run, gbogbo àyè tí ọba máa gbà kọjá, òórùn àlùbáríkà ní kó máa fi mú rẹ̀ gbọ́ tí ọba máa wá lò ó. Ọlọ́run má di ọmọ yìí ní mú fàmú gbogbo ìgbà tí ọba máa sọ̀rọ̀ láyé tí ó fi kalimatu musaada, kalimatu musharrafa tí ó fi sọ̀rọ̀ báyìí, ọlọ́mọ ya ọmọ yìí lódì. Wàhúdínú etí ee wọ́n jọmọ yìí ó gbàgbọ́ ya láyé, wọ́n jọ gbàgbọ́ ya láyé. Wà àyìn ọ̀kẹ́ torí orin ẹ̀yin àfọ̀ ní ẹ̀rọ lò torí orin ni wọ́n fi kámú parí rẹ̀, àyínú ni tọ́ parí ẹ̀. Ee ó bàtọ́ ọmọ yìí ọba lo ojú rẹ̀ fún ṣiṣẹ́, má fọ ọmọ yìí lójú. Èyí tó wá jẹ́ jù bó ti jọkùnrin yìí tí ó pohùn náà fẹ́ dá sí tàǹdà Muhammad wí pé Ànábì ní fi ń ṣe ìyẹn àná tó bá dijọ́ àlùkìyàmà. Kí ni àwọn wo àwọn tí ó máa bí ọmọ? Ànábì ní ẹ máa bí, ẹ máa bí, ẹ máa bí kọ́pọ̀ torí kí ni kí n lè fi ń ṣe ìyẹn àná tó bá dijọ́ àlùkìyàmà. Ọ̀nà táwọn àgbà bí náà lábẹ́ wa ni Ọlọ́run tọmọ yìí ọba lu tiẹ̀. Ọlọ́run wọ́n sọmọ yìí ló kó bọ́ fún Ọlọ́run. Alibarika la tà nàbí lọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀yin jama, ẹ bá náwó síyàwó, mo fẹ́ drop mic. Ẹ bá náwó síyàwó. Ẹ pọ́ lọ́wọ́ wọn ní dalẹ́bi lẹ́ẹ̀dẹ̀ Lukumanu. Bàbí ó ti ṣe o, Fatima síba ó gbìyànjú o pẹ̀lú pé mo tún ṣe tó rántí yìí náà sẹ́. Àájà Fatima Muhammad Rọ́jí, Ọlọ́run ò ní dọ́ lẹ́bi, Ọlọ́run ò ní dọ́ lẹ́bi. Látàkókò yìí lọ, wọnú àwọn àgbàlagbà tó konú wa yìí, ó padà dúpẹ́ fọlọ́run lára wa.
Orúkọ tèmi ni Abdulwaheed Balogun, aka Jega. Lukman Raji àti Fatima Raji tó gbogbo àmọ̀ sí Amina Pàápàá, ọ̀rẹ́ ilé ni wọ́n, we are family friends. Ọ̀rẹ́ mi ni wọ́n, ọ̀rẹ́ ìyàwó mi and all that, gbogbo àmọ́ra wa. So adúpẹ́ fọlọ́run pẹ̀lú the bundle of joy tọ́lọ́run ṣe fún wa. Adúpẹ́ fọlọ́run and inú wa dùn púpọ̀. Ṣe mọ̀, adúpẹ́ fọlọ́run pẹ̀lú gbogbo bó ṣe wá àti bó ṣe wà, inú mi dùn gan. Ṣe mọ̀ yé yín? So adúpẹ́ pẹ̀lú ọ̀run, adúpẹ́ gbogbo, adẹ̀dúpẹ́ gbogbo àwọn tó wá síbí látòrí àwọn àfáà dóbi every special guest and every other person. Everybody is special anyway. So a gbàdúrà pé gbogbo nǹkan báyìí, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lé wọ̀ yìí, kọ́lọ̀ jẹ́ kó máa ṣẹlẹ̀ lé tiwa náà. Róòdù náà nǹkan dùnú dùnú ni kó máa ṣẹlẹ̀ nílé gbogbo wa. Ọmọ ta dẹ̀bí náà ó ti mọ̀ wá, ẹ àwa ti mọ̀, Ọlọ́run jẹ́ kó mọ̀ wá. Abdulazim lórúkọ ẹ̀, ṣe understand? Ó ti mọ̀ wá, kọ́lọ́run jẹ́ kí Ó ti àwa ti mọ̀ kọ́lọ̀ jẹ́ kóun náà mọ̀ wá lẹ́yìn eléyìí ìbejì láyọ̀.
الله الرحمن الرحيم إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر. بسم الله الرحمن الرحيم إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر. Mo bẹ̀rẹ̀ Ọlọ́run, gbogbo ẹnì kankan tó wà níbí, ẹja dà níyẹn. Ká mọ̀ yìí pé ọ̀kan ló gbé wa sí. Ohun tó gbé wa síbí náà ni nítorí Abdulazim, orúkọ ńlá ni. Ọlọ́run wá wọlé ọmọ yìí, Ọlọ́run ti wọlé ọmọ yìí, káwọn náà á fi bí Ọlọ́run. Gbogbo ohun tẹ́lẹ̀ kankan bá sọ ń bí lẹ́nu, ó ti di àṣẹ. Ká má ṣe iyèméjì, ká dàníyàn. Ala bisimilahi rahman rahim. Inna atayna kal-kawthar. Fasalli li rabbika wanhar inna shani'aka huwal abtar. Bisimilahi rahman rahim. Alhamdulillahi rabbil alamin. Arrahman rahim maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdinas siratal mustaqim. Siratal ladzina an'amta alaihim ghayril maghdubi alaihim waladdallin.
Àmín. Àmín. Wọ́n ní ọ̀kadà. Wọ́n ní wọ́n fọlọ́ bẹ́ẹ̀ kẹ́sì. التحية لله، الزاكية لله، الطيبة صلوات لله. السلام عليك أيها النبي ورحمة الله وبركاته، والسلام علينا وعلى عباد الله الصالحين. Adúpẹ́ lọ́dọ̀ yín o, Ọlọ́run wọ́n sì àlékún dáadáa.
Orúkọ mi ni Adésànyà Ọmọ́táyọ̀, alias West, T-Boy West, the CEO of Omades. Lukman Raji is my brother. He's a brother to me. And olólùbàdàn ni, èèyàn tó nice dáadáa ni, so he's a very good brother to me.
Ẹ lè bùkà wọn o, àwọn báwo. Oṣù 9 sílẹ̀, màmá o. Kò yí sí nàkà ọ̀rọ̀ ṣẹ̀yẹ. Ṣé wọ́n ní jó? Ọpẹ́, smile now, what happen? Are you hungry? No worry, I'll go and bring juice for you. Ṣé o máa ń bí o? Mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o. Fọ́tò mo wá jà mí.
Nígbà kan náà wá, àṣàyẹ̀yẹ lórúkọ tó lè wá. Àwọn kan sọ pé jò tó rọ̀ ló jẹ́ káwọn lówó designer mi ò lówó pa o. Lady tó wọ́n designer. Let's show some love, let's show some love for the people. Kò sí ọlọ́wọ́n bá ìwọ ló wù bẹ́ẹ̀. Ìwọ ló wù bẹ́ẹ̀ ní pé ká máa rí ṣe o. Ẹjọ́ ẹ̀dá rẹ̀ máa rẹ̀ dápin. Èmi lárí máa bí máa. Kò sẹ́ni tó mọ̀ ní lórí wa ló mọ̀ ní. Kò ní dá fáwọn tó rò ẹ́ pin. Kò ní dá fáwọn tó rò mí pin o. Sọ fún wọn bẹ́ẹ̀, sọ fún wọn bẹ́ẹ̀ pé kò ní dá fáwọn tó rò mí pin. Iye padà ní màá sí àwọn sọ fún wọn bẹ́ẹ̀ ojú ní sáré.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá atagbàntagbà ló dé tagbangba ló tìpápá tó ní kí loníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited, ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyè lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, Ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kí la rí gbọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.